Ká sọ àsìkò ìrun, ká má jẹ́ kí kátàkárà ó gba ìrun ní ọwọ́ wa. Torí pé ntọ́lọ́ nítorí ẹ̀dá wa, òní ká ṣe kí ni o, ká wá jọ́sìn fún. Àsìkò tá a lò tá a fi ṣe kátàkárà tá a ń fún wa lásìkò òun, Ọlọ́run. Àlàáfíà tá a fi jòkó ti ọjà wa tá a ń fún wa lásìkò náà, Ọlọ́run. Àwa gbọ́dọ̀ jẹ̀bi Ọlọ́run náà. Ntọ́lọ́run bèè lọ́wọ́ wa, ntá fi kírun bóyá kò lè ju ìṣẹ́jú 10 náà lọ tá fi kírun. Ìṣẹ́jú 15 ó pọ̀ ju bíi 20 minutes wàá ti lọ, wàá ti dé padà. Ntọ́lọ́run bá kọ fún ọ pé yóò jẹ títí ẹ, wàláhì yóò jẹ tiẹ, kódà kó o bá ń sá fún, kódà kó o máa sá fún, tọ́lọ́run bá ti kọ pé nǹkan títí ẹ ni yóò jẹ títí ẹ. Kì í ṣe pé ah máa ní kí n lè kú òǹjọ ọjà yìí nísìnyí, Ọlọ́run ló mọ iye thousands tó lè bọ́ ọmọ mi lọ́wọ́. Tí thousands yẹn ò bá bọ́ ọmọ lọ́wọ́, tó bá wá jẹ́ pé o náà síbi àgbà náà ń kọ́, kó o kó thousands yẹn jọ, kó o máa wá náà sí hospital fọmọ, àti kó o má rí thousands yẹn kó jọ, Ọlọ́run sì máa fi àárẹ̀ sí àwọn ọmọ rẹ̀. Èwo ló wá pé nínú méjèèjì? Ọlọ́run ní gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀sìn làwa sọ ní òun láyé. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Mi ò torí nǹkan kan dé ènìyàn àti àlejànú o, bí kì í ṣe pé ká wá ṣe kí ni, ká wá jọ́sìn Fèmí Ọlọ́run. Ẹ̀sìn làwa sìn láyé. Gbogbo owó tó kójọ náà, mélòó ló ń nà nínú ẹ̀? Ṣèbọ́ ọmọ náà ló ń kó ló ń ná fún, ìgbéyàwó náà ló ń ná fún, ìmọ̀lẹ́bí náà ló ń ná fún. Ìjọ tó ti ń pa, mélòó ló ń ná fún ara rẹ̀ nínú ẹ̀? Mélòó pàṣẹ́ntéèjì ní ogun tá a kójọ? Kí ni pàṣẹ́ntéèjì tá a ná fúnra wa? Ìborí ọmọ náà ní lọ, ìborí aya náà ní lọ. Tó bá tún wá kójọ tó pọ̀, tọ́lọ́run tún ní o tún láti jẹsẹ́kù, o tún wá fi kọ́lé ilé tó kọ́ náà, àwọn ní ògbè yẹn tí báwọn tí ó jogún rẹ̀ náà ni. Ẹ̀mí ilé ó gùn jù wọ́n tó kọ́ lọ. Ẹ̀mí ilé ó gùn jù wọ́n tó kọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà lágbé family house dàgbà. Àwọn tán kọ́ ń bo náà wà, wọ́n ti lọ. Ìdí wọn náà ń kọ́ lọ́wọ́ wọn, àwọn tó jogún náà ní wọn ò ní sin ọ́ sínú ẹ̀, torí wọ́n yé síyàn sínú, wọ́n yé síyàn sílé nínú Islam. Ìtẹ́ ni wọ́n gbé ọ lọ, ibi tí o ti sílé kankan, tí o sí kọ́fà kankan, ìgbà ni wọ́n sìn ọ́ sí nígbẹ̀yìn. Ọlọ́ni yá ayọ̀ alladhina amanu, Suratul Munafiqun, la tulhikum amwalukum wala awladukum an dhikrillah. Ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ má jẹ́ kí ọrọ̀ yín, mo fẹ́ digbá, mo fẹ́ dọ́gbọ̀n, àbáwọn ọmọ yín, ẹ má jẹ́ kí wọ́n kọ́ dí yín níbi ìrántí Ọlọ́run. Wa man yaf'al dhalika, ẹni tọ́mọ rẹ̀ bá lè kọ́ dí níbi ìsìnlọ́run, àbí kátàkárà òun ló kọ́ dí, ló ṣe ìdíwọ́ fún tí yóò fi níbi ìsìnlọ́run, Ọlọ́run ní fa ulaika humul khasirun, wọ́n ṣòfò lọ́run o, wọ́n ṣe òfò lọ́run o. Gbogbo ẹni tó bá jẹ́ pé kátàkárà òun ló ṣe ìdíwọ́ fún tí yóò fi rí gbèsè lọ́run, Ọlọ́run ní yóò ṣòfò lọ́run o. Suratul Munafiqun náà nìyẹn. Ibi àyà yẹn, Ọlọ́run ní la tulhikum amwalukum, ẹ má jẹ́ kí kátàkárà owó yín ó ṣèdíwọ́ fún yín. Ìyẹn sábà apply sáwọ ọkùnrin, torí pọ́kùnrin ní sábà máa ń wá owó jùlọ, ká lè fi tọ́jú àwọn ọmọ, ká lè fi tọ́jú àwọn obìnrin. Wàlá àwòládùkún, ọmọ yìí ń sábà apply sí àwọn obìnrin, torí pé àwọn obìnrin ọwọ́ wọn ni ọmọ sábà máa ń ṣe kí ni o, ni ó wà. Ó lè sún wọn nígbà míì, màá tọ́jú ọmọ, màá change diaper, màá pọ̀n, mo jẹ́ kí n ṣe kíní, ìgbà tó fẹ́ ṣe kíní, àsìkò ọ̀run tó wọ́n ah ọmọ yóò ti ṣe kí n gbà rẹ pé mo fẹ́ sùn o, wàláhì kódà látò lè kún. Ẹ mọ́jọ́ ó ṣèdíwọ́ fún yín o níbi ìjọsìn fọlọ́run. Àmúwálòkun, mo fẹ́ digbá, mo fẹ́ dọ́gbọ̀n, owó, òwò, ẹ mọ́jọ́ kó ṣèdíwọ́ fún yín o. Wàlá àmúwálòkun, àbáwọn ọmọ yín, àǹdíkìrìlá tẹ̀ wá nífi sílọ́hún. Ọlọ́ọ̀lẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ yóò ṣòfò lọ́rùn o. Kọlọ́mọjà ṣòfò.